Ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Amòfin Daniel Bwala, ó mà ti tú àṣírí ipa tí ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Matthew Òkìkíọlá Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ti sọ ipa tí bàbá náà tó kó lórí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Daniel Bwala ó ti tú àṣírí ipa tí Ọbásanjọ́ tó kó lórí Peter Obi láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ kó di mímọ̀ wípé òun kọ̀, òun sì yarí láti ṣiṣẹ́ fún Peter Obi lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ẹ rántí wípé ọdún 2023 ní Peter Obi inú gbégbá ìbò ààrẹ, èyí tí ọ̀pọ̀ èèyàn tó fojú di wípé inú ẹgbẹ́ òṣèlú Labour Party tó wà, tó sì ń pariwo pé òun láwọn ọ̀dọ́ lẹ́yìn, wípé kò ní nǹkan táwọn olóṣèlú tó máa ń pè ní structure, ìyún ìfẹsẹ̀tẹ̀lẹ̀ òṣèlú, nítorí tí wọ́n ní kò sí gómìnà kankan nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, bẹ́ẹ̀ ni kò sí àwọn aṣòfin tí yóò tún ràn lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ṣùgbọ́n tó jẹ́ pé ó jẹ́ èèmọ̀ àti kàyéfì fáwọn olóṣèlú nígbà tí wọ́n ń ka ètò èsì ìdìbò, tó sì jẹ́ pé ìbò tí Peter Obi ní, ìbò tó lé ní mílíọ̀nù 6 ní, kódà ipò kẹta ló ṣe, èyí tó ya àwọn olóṣèlú lẹ́nu pé orí àdúrúbò tó tó bẹ́ẹ̀. Ṣá o, látìgbà tí Peter Obi tó ti rí ìbò yìí, lòkìkí ẹ̀ ló mà ti ń tàn kiri, tó sì jẹ́ pé níṣe ni àwọn agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná máa ń fi ọ̀pọ̀ ọ̀rọ̀ náà máa fi ránṣẹ́ sí Peter Obi ní gbogbo ìgbà. Nígbà tí Peter Obi tó wá kéde pé òun ti fi ẹgbẹ́ òṣèlú Labour Party sílẹ̀, òun ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ní èyí tí àwọn àgbáríjọ àwọn olóṣèlú alátakò tó ti pinnu pé àwọn yóò lò láti fi tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, ní àwọn agbẹnusọ Tinubu iná ti bẹ̀rẹ̀ sí ní máa jùkú ọ̀rọ̀ lu Peter Obi, tí wọ́n ń sọ̀rọ̀ pé alárìnká olóṣèlú ni àti pé ojú ẹ̀ kì í gbébì kan, ibi tí yóò bá ti rí jẹ ni ló máa ń tojú bọ̀. Ṣá o, ẹni tó tún ṣẹ̀ sọ ọ̀kọ̀ ọ̀rọ̀ lu Peter Obi báyìí, ó ní amòfin Daniel Bwala tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu, àsìkò tó sì ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí ètò kan tó pè ní The Clarity Zone Podcast ní ó tú àṣírí tí Ọbásanjọ́ tí ó ṣe fún Peter Obi àti tó ṣẹlẹ̀ láàrin àwọn. Daniel Bwala ní lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 ń bọ̀, pé níṣe ni òun rí ìpè Ọbásanjọ́ ní ìlú London tóun wà lórílẹ̀‐èdè England. Ó ní lójijì ìní fóònù ń dùn tí ìpè Ọbásanjọ́ tóun ò mọ̀ rí, tóun kì í bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó sì wọlé. Ó ní ṣe lọ́básanjọ́ ń bẹ òun pé kóun jọ̀wọ́, kóun ṣiṣẹ́ fún Peter Obi láti jẹ́ kó di ààrẹ. Kódà ó lọ́básanjọ́ àti Peter Obi àti igbákejì Peter Obi ńgbà náà, Datti Baba Ahmed, ó ní gbogbo wọn jọ wà papọ̀ nínú ilé ìtura Transcorp Hilton Hotel ní ìlú Àbújá ni, tí Daniel Bwala sì ní níṣẹ́ lòun yarí tóun lòun ò lè ṣiṣẹ́ fún Peter Obi nítorí pé ẹ̀dá tí ọwọ́ ẹ̀ kò mọ́ tó sì jẹ́ oníjẹgúdújẹrá ẹ̀dá kan ni.